And the National Executive Council of Unification Worldwide.
Ibo ni church yín, sà?
The Light of Christ Church, Fountain of Mercy, Ìjẹ̀bú Mushin.
Ok sà, ẹ kí ni nǹkan gangan tí ẹ wá ṣe níbí báyìí pàtó?
A wá láti wá fi ikùn lukùn nípa ìtẹ̀síwájú Zion àti ìṣọ̀kan Zion ní àpapọ̀ ní gbogbo àgbáyé.
Ṣùgbọ́n a gbọ́ pé Zion Unification yìí, ó pín sí oríṣiríṣi. Àwọn kan ń ṣe níjẹ̀bú, àwọn kan ń ṣe lẹ́kọ̀ọ́. Ṣé ẹ fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ ń sìn ní, àbí bó ṣe wà náà ni ó yìí ṣe wà?
Zion Unification ẹ̀yọ̀ kan ní Zion Unification. Gbogbo a fẹ́ kó gbogbo wọn papọ̀, àti Èkó àti Ìbàdàn, for six provinces: Ìlàjẹ, Ìjọ, Ìkálẹ̀, Àpọ́ì, Ìjẹ̀bú àti Èkó. Gbogbo ibẹ̀ ni unification tó wà níbẹ̀. A fẹ́ kó wọn papọ̀ under one umbrella, and we are going to have one head at the end of the day that will be a rotational president.
Kí ni àmọ̀ràn yín fún àwọn ọmọ Zion tó ti darapọ̀ mọ́ unification ilé ìtẹ́fẹ́ fi kó gbọ́n papọ̀? Kí làmọ̀ràn yín fún wọn?
Àmọ̀ràn mi sí wọn ni wípé kí wọ́n jọ ká kóra wa pọ̀, ká jọ jẹ́ ọ̀kan ṣoṣo. Àdánìkan rìn ọmọ ejò ló máa ń fìyà jọmọ. Tá a bá kóra wa papọ̀, àgbájọwọ́ la fi máa ń sọ̀yà. By the time we come together, then we can move mountain, then a lè ní ìtẹ̀síwájú. Ìmọ̀ràn mi ni pé kí gbogbo ọmọ Zion papọ̀ lápapọ̀ gbogbo àgbáyé, kí a jọ fi ìmọ̀ ṣọ̀kan, ká parapọ̀, ká lè gbé ògo orílẹ̀-èdè wa ga.
Mo tún fẹ́ bèrè kíní kan, sà. Kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ ní fún àwọn ọ̀dọ́ ọmọ Zion gangan?
I want the youth to search for the knowledge, not only spirit alone. Mo fẹ́ kí wọ́n wá ìmọ̀, torí ìmọ̀ ló máa ń gbéyàn dúró. Kó má jẹ́ nípa kìkì ẹ̀mí nìkan, kán kàn bá ìmọ̀ pẹ̀lú ẹ̀mí, kí wọ́n dẹ̀ fi ìmọ̀ wọn yẹn kí wọ́n fi tún tata ṣe. Instead of going out and looking for another church, we should come back together and work together so that we can boost the Zion forward.
Ẹ jọ, ǹgbà tí ẹ ń fún wa ní ọ̀rọ̀ ní ẹ̀ǹkan, ẹ sọ̀rọ̀ kan tó really touch àwọn èèyàn tí wọ́n pàtẹ́wọ́ gan fún yín nípa ọba kò ṣe ọba. Kí ni nǹkan tí ẹ̀ ń try láti yọ jáde nínú tí yẹn, sà?
Ó dáa kí a jọba, ṣùgbọ́n tí mo wí ń bẹ̀ ni wípé àwọn ọba yẹn, kí èèyàn tó lè jọba, èèyàn gbẹ́dọ̀ pé bí ọmọ 60 ọdún, 60 ọdún. Ó gbẹ́dọ̀ pé 60 ọdún àná, ó gbẹ́dọ̀, ó kéré tán, ó gbẹ́dọ̀ ní ìjọ bíi mẹ́ta tàbí márùn-ún kí wọ́n tó lè recognize pé ó jẹ́ kábíyèsí. And àwọn kábíyèsí yìí, a gbẹ́dọ̀ pín wọn ní ìlọ́po ìpele ìpele: first class ọba, second class ọba, third class ọba, so that we can give each everybody to partake. And then we are going to give them a befitting. Before anybody can be recognized as king, ó gbẹ́dọ̀ gba certificate from the Unification Church of Zion, so tó máa mú wọn pé to be qualified as a king of Zion. So kó má kàn jẹ́ pé ẹ àdẹ́gbà wọn nímọ̀ràn pé adé yẹn, kó má jẹ́ pé ìgbà gbogbo náà máa lò ó, kó máa lò ó ní church wọn, kó má jẹ́ pé wọ́n máa gbé káàkiri, tó máa jẹ́ pé gbogbo èèyàn máa sọ wípé èèyàn ká máa gbé adé lé aṣọ ìgún wa, ká fi máa gun ọ̀kadà. Kò yẹ ọba wa.
Ẹ ṣé, ẹ ṣé gan fún àkókò yín tẹ̀lú pẹ̀lú wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé.